Bí n ti jóúnjẹ yìí, dákun jẹ́ ń jẹun rẹ délẹ̀délẹ̀. Ẹ sọ́rí tí n bá wọlé kanlẹ̀ tán, ọmọ igbe tó ọ̀sùn rí lájọ tí wọ́n ti bí ọ.
Mr. Kasali.
Èmi máa ń fáyà gan. Dákun mọ̀ wọ́n. Wúlò obìnrin òfò rẹ̀ torí ọlọ́run. Ó ṣe jásìkò tí nǹkan rẹ̀ èèyàn bá fẹ́ dé lóbìnrin ra ẹ̀, ó máa ó jowú lójú ayé, ọ̀tún jowú nú ẹ̀mí. Kí ló ṣẹlẹ̀ gangan? Dúró dákun, dúró náà, kò yé mi. Kí ló jẹ́ pé ẹ kí ló dé tó fi jẹ́ pé bọ́ ti ń jowú lójú ayé, ọ̀tún jowú lójú ẹ̀mí? Kí ló ṣẹlẹ̀ gangan?
Hello, dádì mi.
Tóbi, wọ́n lọ mú fóònù ìyá rẹ̀ tó fi ń bá ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run yọ. Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan. Mo fẹ́ kẹ́ fúnra ni. Dádì mi, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tì yín ṣe nǹkan tí ò dáa o. Ẹ fúnra o.
Tóbi, ẹ má bínú jáde.
Ṣé àwọn yìí ló pè?
Ìyàwó tiẹ̀ kọ́, ọmọ mi ni, ọmọ mi ó mú fóònù ìyá rẹ̀ ó fi ń bá ń sọ̀rọ̀ ẹ̀.
Okay, so ẹ máa jẹun. Mr. William, wọ́n lówó gan àbí? Mr. William, wọ́n lówó gan.
Irú question wo ni? Mr. William. Mr. Willie tó jẹ́ wípé òun gangan lówó táwọn èèyàn ní tí wọ́n fi ń pè wọ́n lólówó. Ó ti wà, àwọn lè da gbogbo bí ìwo kó ní kan tún kọ́ láàrin ọ̀sẹ̀ kan. Ẹ wo gbogbo báàgì tí ń bẹ lọ́wọ́ rẹ̀ o, owó ló kún bẹ́ẹ̀, kì wá ń sowó lẹ̀ wa dọ́là.